Ọpẹ́ ni fún Ọlọ́run ọba ọba Allah. Adúpẹ́ ní ẹ̀kan sí a parí ọpẹ́ pẹ̀lú gbólóhùn AlhamduliLlahi rabbil alamin. Ọba tí a dúpẹ́ fún yìí náà ni ọba olùṣẹ̀dá, ọba tó dá gbogbo nǹkan, sánmà ilẹ̀ àti mẹ́nu sánmà àti ilẹ̀, òun lọba tó ṣẹ̀dá rẹ̀. Táwọn ẹ̀dá èèyàn náà jẹ́ kánú ẹ̀dá Ọlọ́run. A dúpẹ́ fọ́lọ́run ọba náà tó ṣẹ̀dá wa. Lẹ́yìn náà a tún dúpẹ́ fún Ọlọ́run ọba ọba àlékẹ́ ọlá tí ó ṣe wá ní mùsùlùmí olùgbọ́lọ́run ọba gbọ́, ìgbàgbọ́nú Ọlọ́run, Ọlọ́run kó ṣàlékún ẹ̀ fún wa. Àpadà sí burú táwọn sọ pé àṣẹ ẹ̀sìn náà mọ́ ọlọ́mọdé kó bá wa. Ọba yìí ó gbé kalẹ̀ fáwọn mùsùlùmí àwọn ẹ̀kọ́ olówó iyebíye, ẹ̀kọ́ kò ṣeé fowó rà, àwọn ìwà ọmọlúwàbí ó gbé kalẹ̀ fún wa. Inú àwọn ìwà, inú àwọn ẹ̀kọ́ tó wá ga jùlọ, òun náà ni ìṣe dáadáa sí àwọn òbí méjèèjì, màmá wa, bàbá wa, tá a gba ipasẹ̀ wá sílẹ̀ ayé. Ẹ̀sìn àwọn mùsùlùmí ó fẹ́ ká ṣe dáadáa sí wọn. Kódà ẹni bá kàlùkù á ní dáadáa, á rí bọ́lá bá ti sọ̀rọ̀ ara ẹ̀ tán pé ká gbọ́ òun gbọ́ ní ẹyọ kan ṣoṣo, ní tí ó fi tẹ̀lé náà ni pé ẹ ṣe dáadáa sí àwọn òbí yín méjèèjì o. Ìní Ọlọ́run ọba àlekọ́lá ni máa fi ń tẹ̀lé. Eléyìí wá rè láfi pé Islam ẹ̀sìn ni tí ó sì rú ẹ̀, tó ṣe yí pé àwọn ìlànà tá a fi lè gba ládàá oríṣiríṣi láti kó ìfà nínú ẹ̀sìn ó là kalẹ̀ fún wa. Inú ẹ̀ náà ni ìka àwọn òbí wa kún, màmá wa ni, bàbá wa ni, ọ̀kan ní bẹ láyé inú wọn ni, àwọn méjèèjì ni. Islam fẹ́ ká ṣe dáadáa sí wọn, torí pé àwọn náà ní ìpìlẹ̀ bá a ṣe wá sílẹ̀ ayé. Lẹ́yìn Ọlọ́run, àwọn òbí wa ló kù. Ẹ̀rí torí díẹ̀ ọmọnìyàn àti wà tẹ́lẹ̀ tá a jẹ́ nǹkan kan tá a sí sùn látara yìí pé bàbá wa so igi ya wa, wọ́n sunrun ọmọ, iná ni Ọlọ́run ọba àlekọ́lá lọ́wọ́ sí tàbí wá sílẹ̀ ayé. Ṣùgbọ́n ojúṣe ilé ní tá a bá wo àyíká ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní gbogbo àgbáyé, ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ò sí àyàfi nínú gbogbo àṣà lórílẹ̀ ayé tí ò sí àyàfi, a rí pé ojúṣe yìí ní ọ̀pọ̀lọpọ̀ bí kí bí wọ́n ti gbàgbé ẹ̀, ó di nǹkan tí a pàtì tá a kà kún mọ́, tó ṣe yí pé ìgbàgbé ti bá. Kódà ní àwọn Europe, ìjẹ́ kan ní Modern Day, Father Day lẹ́ẹ̀kan lọ́dún, wọ́n á yọ ọjọ́ kan sọ́tọ̀, ọjọ́ ìyá, ọjọ́ bàbá, ó sì tán. Eléyìí sì rèé, kò bẹ́sẹ̀ àwọn mùsùlùmí mu. Ọ̀ranyàn ni kí a mọ̀ ọlá oore iyì tí ń bẹ lára àwọn òbí wa àti bó lẹ́yẹ ká bá wọn lò, yàtọ̀ sí ń tá ń rí, ń tá ń gbọ́, ń tá ń wò. Mùsùlùmí là wá, mùsùlùmí sì rèé, ó ní oníṣe ni. Ìṣe wa àkọ́kọ́ òun náà ni Al-Qur'ani Karim. Ìṣe wa ẹlẹ́ẹ̀kejì òun ni súnà náà sàṣàlà. Ìṣe wa ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ìwà ìgbésí ayé àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì lákọ̀ọ́kọ́ tá ń pè ní as-sahabatu wa sahabiyat, àwọn sàábé, àwọn ọmọlẹ́yìn ànábì tí wọ́n jọ lògbà, tí wọ́n jọ lólé ayé. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ṣe pàtàkì nígbèsí ayé mùsùlùmí. Kí lọ́nà ọba wa sọ, kí ní ànábì wí, àwọn tí wọ́n kọ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì bó wọ́n ṣe ṣe ń tọ́lọ́ ń sọ tánàbì wí, sallallahu alaihi wasallam, radiyallahu ta'ala anhum ajma'in. Fún àpẹẹrẹ, tá bá ní ká wo inú Al-Qur'an Karim, àwọn àyà pọ̀. Àyà àkọ́kọ́, Suratu Nisa, Quran chapter 4, àyà 36. Ọlọ́run tí ń bọ̀rọ̀ náà bó ní wa'budullaha, Ọlọ́run ní ẹ sìn Ọlọ́run yín, ẹ dá Ọlọ́run mọ̀, ẹ sì sìn, wala tushriku bihi shay'an, ẹ gbọ́dọ̀ mórogún pẹ̀lú ẹ o. Wa bil walidayni ihsana, lẹ́yìn náà ẹ ṣe dáadáa sáwọn òbí yín. Bọ́lá ń ti sọ̀rọ̀ ara ẹ̀ tán, ó fi àwọn òbí wa tẹ̀lé, ó ní ká ṣe dáadáa sí wọn. Ìtumọ̀ ní pé ahsinu ilayhima ihsana, àwọn méjèèjì ó ṣe dáadáa sí Ọlọ́run. Gbólóhùn ihsana ó jáde masdari ni, tó ṣe yí pé wọ́n ti pa fíìlì ẹ̀ rẹ̀ àti fáìlì ẹ̀. Tọ́tọ́ wọn Suratu An'am, Ọlọ́run tó sọ ń bẹ̀ yí pé qul, sọ fún aráyé, ta'alaw, ẹ wá, atlu ma harrama rabbukum alaykum, kí n sọ fún yín, kí n kà fún yín Àwọn nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀ fún yín tẹ́ gbọ́dọ̀ ṣe. Alla tushriku bihi shay'an. Òun náà ni pé ẹ gbọ́dọ̀ mú orogún pẹ̀lú Ọlọ́run. Wal walidayni ihsana, ẹ sì dáadáa sáwọn òbí yín, ẹ gbọ́dọ̀ sáwọn òbí yín dáadáa ní kẹsẹ̀ sí wọn. Tọ́tún Suratul Ankabut ayé ẹlẹ́ẹ̀kẹjọ, Ọlọ́run wassayna al-insana biwalidayhi. Ọlọ́run láwọ Ọlọ́run ọba aṣòfin fọ́mọ ẹ̀dẹ́nìyàn pẹ̀lú kútàdá sáwọn òbí ẹ̀ méjèèjì. Wa in jahadaka litushrika bi ma laysa laka bi ilm fala tuti'huma. Yábá wá gbẹ̀yìn jù pé wọ́n wá ṣẹbọ sí Ọlọ́run ọba Allah léè tó ní ma ń pa ẹ̀, má sì tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ na Suratul Luqman àyà 14, Ọlọ́run wassayna al-insana biwalidayhi. Ọlọ́run la sàsọ́lẹ̀ fún ọmọ ẹ̀dẹ́yà ló fi apáláṣẹ kó dára sáwọn òbí ẹ̀. Hamalatu ummuhum wahnan ala wahn, mọ̀mọ́ ẹ̀ lóyún ẹ̀ ìnira lórí ìnira. Wa fisaluhu fi amayn, lẹ́yìn náà ó fún ní ọyàn fún dídí ọdún 2 gbáko. Anishkuru li, dúpẹ́ fún mi, wal walidayk, dúpẹ́ fáwọn òbí ẹ̀ méjèèjì, ilayya al-masir, ọ̀dọ̀ mi náà ni ibù padà sí gbogbo nǹkan. Tí a bá gbogbo àwọn ááyà yìí látòkè délẹ̀, a rí pé Ọlọ́run Ọba àlekọ́lá ó ń kọ́ alẹ́kọ̀ọ́, ó ń pàṣẹ bó láṣẹ bá òbí ẹni lò. Tàbátọ́ wá wọnú Súrátù Isra, bí Ọlọ́run tó ti fi ipò àwọn òbí méjèèjì hàn wá àti bó lẹ kí ọmọ bá wọn lò, ọmọ rere. Àwọn méjèèjì ni àbọ́kanú wọn ní àgàgà ńgbàtán bá dé ipò ogbó tí wọ́n lágbára mọ́ àti rìn àti dìde àti gbé nǹkan tí wọ́n ti dépò bẹ́ẹ̀. Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run bá rẹ̀ Allah pàṣẹ kó gbọ́ sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wa bil walidayni ihsana, lẹ́yìn náà ẹ̀sì dáadáa sáwọn òbí méjèèjì. Imma yablughanna indaka al-kibar ahaduhuma aw kilahuma. Ó ṣeéṣe kí wọ́n dàgbà sí ẹ lọ́wọ́, ọ̀kan nínú wọn ni àbí àwọn méjèèjì náà dàgbà sí ẹ lọ́wọ́. Ìgbà mí ń bẹ bàbá ní ó dàgbà sí lọ́wọ́, ìyá ti lọ. Ìgbà mí ń bẹ ìyá ní ó dàgbà sí ẹ lọ́wọ́, bàbá ti lọ. Ìgbà mí ń bẹ méjèèjì ní ó dàgbà sí ẹ lọ́wọ́. Ọlọ́run ní ìwò tó bá ṣẹlẹ̀ ń bẹ, fala taqul lahuma uffin, ọgbọ́ sí sí ọ̀sí wọn, òsé kíkùn ìwọ́sẹ̀ ńlẹ̀. Tó bá jẹ́ ọmọ rere kọgbọ́ tí ọ̀dọ́ ẹ dọ́dọ̀ àwọn òbí ẹ̀. Wala tanharhuma, ó gbọ́dọ̀ jágbe mọ́ wọn, ó gbọ́dọ̀ pariwo mọ́, kọ́yọ̀ kí wọ́n bí ẹnu tó ọ̀rọ̀ rẹ̀ ó gbọ́dọ̀ gòkè kọjọ́ ọ̀rọ̀ wọn. Wa qul lahuma qawlan karima, gbogbo bàbá fẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ àpọ́nlé, ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ rere ní kó máa jáde lẹ́nu ẹ̀sán òbí ẹ. Waqfid lahuma janaha dhulli minar rahma, sí rẹ́ra rẹ̀ ńlẹ̀, gbogbo ntọ́lọ́ bá ṣe fún ẹ̀ rẹ̀ ńlẹ̀ fáwọn òbí ẹ, fi àánú bá wọn lò. Mọ́ wo kòtò bára rẹ̀ nù pólí ayé, alágbára ní ẹ, olówó ní ẹ, gbajúmọ̀ ní ẹ, kódà olórí ìlú ní ẹ, gọ́fìnà ní ẹ, pírẹsidẹ̀ntì nígbà tí ẹ bá sì ń bẹ, tí bàbá ẹ ń bẹ, rẹ́ra ẹ ńlẹ̀ pẹ̀lú àánú fi kẹ́ bá wọn lò. Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira, máa sọ gbogbo wà pé Ọlọ́run bá ń kẹ́ àwọn méjèèjì. Wa qul rabbi, ìrọ̀lọ́ba mi, irhamhuma, bá ń kẹ́ wọn, kama rabbayani saghira, gẹ́gẹ́ bí wọ́n sì kẹ́ mi nígbà mọ́ wà kékeré. Eléyìí ni àwọn ẹ̀kọ́ tí Ọlọ́run bá fẹ́ fi kọ́ wa. Torí díẹ̀ bẹ́ẹ̀ náà ni àdísì Ànábì pọ̀ rẹ́gẹ́dẹ́ lórí ìṣe dáadáa sí àwọn òbí méjèèjì. Kódà ń jọ kan ẹnìkan tí ẹ̀ wá gẹ́gẹ́ àdísì Abu Hurairah sọ Bukhari, ó ń rí òjíṣẹ́ Ọlọ́run tààlẹ́ kí n sí dáadáa sí jù nínú ọmọ ẹ̀dẹ́nìyà. Ànábì ní ummuka, màmá ẹni. Ó lẹ́yìn náà tààtún ní Ànábì ní ummuka, màmá ẹni. Lẹ́yìn náà tààtún ní Ànábì ní ummuka, màmá ẹni. Lẹ́yìn náà tààtún ní ó ní thumma abuka, lẹ́yìn náà bàbẹ́.
Ànábì pààrà ìṣe dáadáa sí màmá lẹ́ẹ̀mẹ́ta kó tó sọ ti bàbá lẹ́ẹ̀kan. Ìfi hàn nígbà táwọn afọ́ onímọ̀ hadith ẹ máa ṣe ṣẹ́rọ hadith gẹ́gẹ́ bí Imam Qurtubi, ó ní túmọ̀ tánàbí ń sọ fún ní pé nínú àkọ́kọ́ ìdààmú ìyá pọ̀ lórí ọmọ ju bàbá lọ. Ìyá ní lóyún, ìyá ní rọbí, ìyá ní fọmọlọ́yàn, gbogbo ìnira ní. Ìyá ní máa ń ṣàìsùn pẹ̀lú ọmọ. Àwọn adájọ́ bá ti sùn gbẹ̀nàkú yóò ní sùn, a máa dààmú bára rẹ̀ ọ̀bá yóò náà ní ó dúró tí. Kódà ń gbà mí ń bẹ tí àìsàn bá débi pé bàbá gánfẹ́ má lè gbé ọmọ mọ́, ìyá náà ní ọmọ gbé. Àní wàá pààrà dáadáa lẹ́ẹ̀mẹ́ta fún ìyá kó tó kú ti bàbá. Lẹ́yìn náà àwọn afátọ́ nítorí pé ẹ̀mí ìyá lẹ nǹkan pé sóbìnrin, torí díẹ̀ a gbọ́dọ̀ ṣàánú àwọn màmá wa. Ẹ̀rì ìyẹn ò pé ká má ṣe dáadáa sáwọn bàbá wa náà, ṣùgbọ́n Ànábì fi hàn bẹ́ẹ̀ pé ìṣe dáadáa sí ìyá ju ti bàbá lọ látara ìdààmú ìyá lórí ọmọ wa náà sì mọ̀. Àwọn tí wọ́n bí wa, àmọ̀dààmú ìyá wa lórí wa. Àwa náà àwọn ọmọ wa tá a bí, àmọ̀dààmú ìyá wọn lórí wọn jà wá lọ. Ṣe wá ní ká fowó rẹ̀ wá ti fowó lẹ̀ tán bó yókù àjáwọ́ mbẹ̀ ni. Ẹ̀kọ́ kẹ́lá máa bá wọn dá sí. Ìyá náà ní ọmọ ìdààmú méjì lọ́mọ ẹni, mẹ́ta ni, mẹ́rin ni, márùn ni. Kò sí ní fẹ́ kí kankan máa yànú wọn. Kí wá sí pé ó ti dààmú lórí ọ̀kan parí. Ẹ̀rí bí wọ́n lábá ṣẹlẹ̀ sọ ọmọ nísìn, kódà bọ́n bá ní problem, bóyá ọmọ hùwà kan, ọwọ́ adé pé wọ́n ní kọ́lọ́pàá gbé, ìdààmú ìyá náà pọ̀ ju bàbá lọ. Ní ọmọ lọ, ní ọmọ àbọ̀, ní ó ti máa sunkún, oní ó ti máa jáyà. Torí díẹ̀ láàfírí bó ṣe pàtàkì kádà sáwọn òbí wa. Tábà wá wo àwọn àyàtà kàlọ́ yìí àti àwọn àdísẹ̀ náà sàlá, a rí àwọn kókó tí ń bọ̀. Ìkókó àkọ́kọ́, al-i'tiraf bimakanatil walidayn, kí a fi hàn ipò àwọn òbí méjèèjì, ó sì ní orípa tó pọ̀ nínú ẹ̀sà mùsùlùmí. Òun náà ni kákà wọn kún, kákà wọn kún, ká sì máa dúpẹ́ fún wọn. Ẹni àdúpẹ́ fún ni wọ́n, ẹni tá a ká kún ni wọ́n. Àárí inú àwọn àyàtà ti ké lọ. Kókó ẹlẹ́ẹ̀kejì, òun náà ni nítorí ó ṣẹlẹ̀ láyé báyò kí àwọn ìyá wa, àwọn bàbá wa, kí wọ́n hùwà tí ò dùnmọ́ wá nú kọ̀bọ̀ ọ̀bá adébí dáwà fi ṣe sí ọ̀sí wọn, tàbá wà fi wá bú wọn, tàwá bí wá mọ́ wọn lójú, tàbá fi wá pòsí sí wọn, á ṣe sùúrù ní báyò kó rí. Ìṣe sùúrù wa ládá bẹ́m̀bẹ̀ gan. Ọmọ bú ní pòsí sí ya rọmọ ní búyẹ. Àti wá ara wọn yẹn lẹ́ni bí wọ́n bàjẹ́ dé, wọ́n lu ya wọn, lu bàbá wọn. Eléyìí wọ ọ̀daràn ní tó burú járí tẹ̀sán wọ́n fẹ́. Ọmọ tí ó bá fẹ́ ní àgbọ̀tán rere ní lùyà rẹ̀, ní lu bàbẹ́, ní búyà rẹ̀, ọlọ́mọ sí wá ní ọmọ bẹ́ẹ̀, ọlọ́mọdé aburú bẹ́ẹ̀ lọ́mọ. Bákan náà, a torí pé ìwọ ni èèyàn kì í gbóhùn sókè níwájú àwọn òbí ẹ̀, a kì í jágbe mọ́ wọn. Báwo kí wọ́n sọ̀rọ̀ tó bí wá nú tó pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti máa sọ̀rọ̀. Ìtẹ́sọ̀ náà tó tó náà, à ṣé mo ṣe ju báyìí náà lọ ní ọmọ burúkú nu. Èèwọ̀ ni àgọ̀ ọ̀dẹ́rú ẹ̀wọ̀ gbogbo gbà irú tí a rí wọ́n ṣe sí wa. Ọlọ́ni wàkúlá ọmọ qawlan karima, ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ àpọ́nlé ìlà máa sọ fáwọn òbí wa. A sì máa tẹ̀lé àṣẹ wọn ni àtorí kọ́ ń bẹ̀ pé èèyàn máa tẹ̀lé àṣẹ òbí ni, a tẹ̀lé àṣẹ bàbá wa, a tẹ̀lé àṣẹ ìyá wa nígbà tí ó bá ti takò àṣẹ Ọlọ́run. Ìtakò àṣẹ Ọlọ́run nìkan tó bá ń sọ pé la taqtal makhluq li ma'siyatil khaliq, ọkùnrin sọ̀nà ó láà gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀dá káfí sọba adẹ́dá. Ẹ̀rì Ọlọ́run bí wọ́n bá gbẹ̀yìn ẹ̀jú pé wá ṣẹbọ sọ́lọ́run tó ti dọ̀rọ̀ ẹ̀sìn rárá o. Ntọ́lọ́n bá pa wá láṣẹ rẹ̀ la máa ṣe, ntọ́lọ́n bá ti pa wá láṣẹ rẹ̀ àní ṣe. Kódà kí àwọn bàbá wa káwọn òbí wa fẹ́ ká ṣe àní ṣe. Ìṣe dáadáa sáwọn òbí dáa wá ń sọ yìí kò túmọ̀ sí pé torí pé àwọn òbí jẹ́ mùsùlùmí, kódà kó pé òbí tó bí wa kìí ṣe mùsùlùmí, wọ́n bí wa sínú ẹ̀sìn mi, àwa gba Islam.
Tàbí àwọn náà ń ṣẹ̀sìn wa tẹ́lẹ̀, wọn lọ kó nú ẹ̀sìn wa, wọn lọ ṣẹ̀sìn míì. Nígbà tí wọ́n bá sì ń jẹ́ bàbá wa lẹ́yìn jẹ́ ìyá wa láyé, a máa ṣe dáadáa sí wọn, a máa dáadáa bá wọn lò, torí pé àwọn ni wọ́n bí wa. Níjọba ti wá lọ àti ìsojú sí wa nù ẹ̀rì. Torí díẹ̀ gbogbo gbà, torí díẹ̀ máa ń pè ya rẹ̀ ní ìpípẹ́ àpọ́nlé. A máa pè bá ní pé àpọ́nlé, mọ́mí, bá mi, mọ́mí, bá mi. Ẹ̀rì àpèmára ẹ̀nà ẹ̀wọ̀ Ibrahim nígbàtí bá bàbá rẹ̀ sọ̀rọ̀ nínú sọ́ọ̀tù Maryam ní ya abati, rẹ̀ bàbá mi. Bàbá rẹ̀ kèfèrí pọ́nbélé ń wá bá ń fọ̀rọ̀ wérọ̀, ó ń pààrà gbogbo ní gbogbo gbà, ya abati, rẹ̀ bàbá mi, rẹ̀ bàbá mi, my daddy, my mommy, gbogbo gbà. Lẹ́yìn náà àgàtàmà wá jẹ́ mùsùlùmí, a máa ṣàdúà fún wọn, àdúà gbogbo gbà, àdúà nú Ọlọ́run, àdúà kẹ́ ìrọ̀ Ọlọ́run bá ń foríjì bàbá mi, bá ń foríjì màmá mi, ìrọ̀rùn bá ń kẹ́ bàbá, bá ń kẹ́ màmá mi. A máa ṣàdúà nígbàtí mẹ́láyé bí a ṣe kémi náà bá ń kẹ́ wọn. Mùsùlùmí nìyẹn, mùsùlùmí gidi nìyẹn. Àwọn àfẹ́ẹ̀sìn wọ́n ní ọmọ rere ó kẹta yányá kò gbọdọ̀ má ṣàdúà fún àwọn òbí ẹ̀ méjèèjì lẹ́ẹ̀márùn lójúmọ́. Ọ̀pọ̀pọ̀ aláìsẹ́ o, wákàtí 5 là ń kí lójúmọ́. Bó bá kí àsùnbà kó tó parí àdúà rẹ̀, ó ṣàdúà fún àwọn òbí ẹ̀ méjèèjì. Ó kí zuhr bẹ́ẹ̀, ó kí asúrì bẹ́ẹ̀, ó kí magribi bẹ́ẹ̀, ó kí ìṣáì bẹ́ẹ̀, inú ojúṣe ni. Bí wọ́n bá tó wá sí láyé, má tó máa ṣàdúà fún wọn. Ànábì wa Muhammad sallam nínú Sahih Muslim, ó ní idha mata ibn Adam, ó ní tọ́mọ ẹ̀dẹ́ àbájẹ́ jáde láyé, inqata anhu amaluhu, ó ní sẹ́ẹ̀rẹ́ ti tán, illa min thalathin, àyàfi nǹkan mẹ́ta ló kù tí ó tọ́lọ máa bá. Sadaqatin jariyatin, sàrá tó ṣe tí ń lọ, sàrá tí ó dúró, ọkọ̀ masalasi kó tó lọ, ọkọ̀ ilé ìwòsàn kó tó lọ, ó gbígbé lóṣe kó tó lọ, ọgbẹ́ bọ́ọ̀ kó tó lọ, ọgbẹ́ kànga kó tó lọ, lárùtàn lọ máa bá. Àwọn ilmi yuntafa'u bihi, tàbí mà tó fílẹ̀ à ń kó ti àwọn Qurtubi, Ibn Kathir, bẹ́ẹ̀ láwọn fáwọn ńlá ńlá máa sọ, bàbá ṣe Adam sọ báyìí, bàbá ṣe Kamali sọ báyìí, bàbá ṣe Mutarab Salami sọ báyìí, bàbá wa láàyà sọ báyìí, bàbá Sòkúlò sọ báyìí, bẹ́ẹ̀ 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 bá máa dákọ̀ àwọn àfáà wọ́n ṣíríṣiríṣiríṣi. Ìmọ̀ àtàkọ́ lára àwọn làtó fi sàǹfà ládàá ẹ̀rọ tọ́lọ́ máa bá wọn. Aw waladin salihin yad'u Allah lahu, tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún bí ẹ̀ ọmọ rere tí máa ṣàdúà, àdúà gbogbogbà ẹ̀rí. Eléyìí inú àwọn dáadáa ni tẹ́fẹ́ ká ṣe fún àwọn òbí wa. Kódà tí wọ́n bá sí láyé má dáadáa ọ̀tán. Sàbẹ́ kan lọ bá náà sọ̀sọ̀lá, ó ní ṣé táwọn òbí mi bá ti kú, ṣé dáadáa tó yẹ kí máa ṣe wọ́n ti tán? Ànábì ní kò tí tán, kó tó kú. Nínú dáadáa máa ṣe lẹ́yìn àwọn òbí àtọ́ bá sí láyé má, àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni tanvir wasayahuma, àwọn àsọ́ọ̀lẹ̀ wọn tí wọ́n bá sọ, àwọn àsọ́ọ̀lẹ̀ dáadáa. Ibrahim, Rafa, ẹ má fi bọ̀dá mi lẹ́ o, bẹ́ẹ̀ sí náwó fún ẹgbà mọ̀ wà lẹ́gbà sí láì ní ma bá náwó fún wọn, ẹ má fàǹtí mi lẹ́ o, ilẹ̀ tó wọ́n bí báyìí ẹ̀kọ́ o, ẹgbàwé rẹ o. Gbogbo rú àwọn àsọ́lẹ̀ báyìí gbà jí wọn bá ṣẹlẹ̀ àmúṣẹ ara dáadáa lẹ́yìn òkú ni. Lẹ́yìn náà sílátọ̀ rahimihima, òun náà ni ìdẹ́ bí i méjèèjì pọ̀. Ilé ìyá wa, ilé bàbá wa, nítorí wọ́n ti kú, káwá má débẹ̀ mọ́. Àádọ́lọ́ máa sojúṣe ilé ìyá wa, ilé bàbá wa nígbà tí wọ́n sì láyé má, dáadáa dáǹsì lẹ́yìn wọn nìyẹn. Gbogbo wọn tí wọ́n fi lẹ̀, àbúrò wọn, ẹ̀gbọ́n wọn, ám dáadáa bá wọn lò, ààrẹ náà ni. Lẹ́yìn náà àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n bá ṣọ̀rẹ́, a nípa àwọn ọ̀rẹ́ yìí tí a sọ wọn náà dọ̀rẹ́, ọ̀rẹ́ bàbá mi nù, ọ̀rẹ́ ìyá mi nù, anú tó lọ máa bá ṣọ̀rẹ́, a ní jẹ́ kí àsìkò yẹn já. Lẹ́yìn náà làdúà àforíjìn támàsí fún gbogbo gbà, kìí ṣe àdúà ọdọọdún, Kìí ṣàdúà máa pa màálù, á máa pẹran. Ọmọ rere gbogbo àná máa ṣàdúà. Bọ́ bá gbá àwẹ̀ tó fẹ́ sínú àṣàdúà, tó kìyàmù lè àṣàdúà, tó bá kí Al-Qur'ani àṣàdúà, gbogbo eléyìí òun náà ni. Bẹ́ẹ̀ náà sì ni aburú ń bẹ bí kí a máa ṣe òbí ọ̀kan lásẹ̀ ní wọn ní méjì lásẹ̀ ní à òbúrú járí, kìí jẹ́ kí a rí ọ̀nà Ọlọ́run. Bá a ti lè ti kásẹ̀ dáadáa sẹ́ rí ọ̀nà Ọlọ́run, bẹ́ẹ̀ náà láti kásẹ̀ wọn rí bínú Ọlọ́run. Torí díẹ̀ ká máa gbìyànjú bó o láàṣẹ ní kò bínú Ọlọ́run látara àwọn òbí wa méjèèjì. Ẹ̀rì èèwọ̀ ni inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni Ànábì ní ẹ jẹ́ ń fún nírò àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó tóbi jù nínú ẹ̀ṣẹ̀. Ó ní àkọ́kọ́ ń bẹ ní ṣẹbọ sọ́lọ́run, ẹlẹ́ẹ̀kejì ní ìmáṣẹ̀ àwọn òbí wa. Lẹ́yìn náà Ọlọ́run tètè máa fìyà jẹ tí bá ń ṣe òbí ẹ̀ láyé bí kó tó kan yàrá kíámà, bí kọ́ máa mámú bọ́, bí kọ́ rẹ̀ máa dàrú, kéèyàn yẹrẹ wò tó rẹ̀ bá ń dàrú yẹ bóòlù sí báwọn òbí ẹ̀ lò, bóòlù bá yẹn bí ẹ̀ lò. Lẹ́yìn náà wá dáa jẹ́ ọkùnrin, a gbọ́dọ̀ ṣàkíyèsí ká má tara ìyàwó wa kọlù àwọn òbí wa. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó máa gbé ọmọ kọlù bí ẹni. Wọ́n gbé sàábé kan ní alikama, wọ́n sọ̀tẹ̀ fún wa wípé ìyàwó ẹ̀ gbé kọlù ya rẹ̀, ó wá fẹ́ kú gbólóhùn la ilaha illallah tó gbá nàbílẹ̀ ń bá wí gbẹ̀yìn, Ọlọ́run ọba àlékẹ́ ọlá yóò fi wà lìjẹ́nà kò ní wọná, kò wá rí wí. Wọ́n wá sọ fún ànábì, ànábì ní ẹ lọ bìyàwó ẹ léèrè wa ló máa ń hù, ó ní kò sí wà tí tó wù jẹ́ ọ̀dà. Só ní ìyá ẹ lọ bí ẹ léèrè, ìyá ní bẹ́ẹ̀ ni ó máa ń sẹ̀wọ̀n látara ìyàwó yẹn. Ànábì wa ń bẹ̀yà, ó sọ àbẹ̀yà títí nìyá fi gbà, iná ló fi rí wí. Torí díẹ̀ gbogbo àwa tí a níyàwó agbówà kíábù ká má tara ìyàwó wa kọlu àwọn òbí wa. Àwa ìyàwó náà sì rí tá bá fẹ́ràn ọkọ wa dáadáa, ká má jẹ́ kó tara rẹ̀ kọlu àwọn òbí ẹ̀. Gbogbo ayẹ kó máa ṣe fáwọn òbí ẹ̀ ní ká máa sọ pé àfà, dáàdì, bàbá alágbájá, ọ̀rọ̀ ìyá ẹ má má gbàgbé, ẹran léyà ló máa ń bọ̀ iṣẹ́ ti ẹran léyà wọn ṣẹ́ ti ra sọ fún wọn. Aláàjì ńkọ́, níjò lẹ́ ti fowó ránṣẹ́ sí ẹgbẹ̀yìn, níjò lẹ́ ti bẹ̀ wọ́n wò. Eléyìí ojúṣe lọ́dọ̀ ẹ̀ ń bá jẹ́ ìyàwó rere. Gbogbo eléyìí láàfin gbogbo tá a sọ yìí, ẹ̀kọ́ ńlá ní fáwọn mùsùlùmí ní nǹkan tá a ti ń ṣàfẹ́kù láàrin ara wa, ká dá padà sínú gbèsè ayé wa. Àwa tá a jẹ́ ọkùnrin ká kíyèsí, àwa tá a jẹ́ obìnrin ká kíyèsí, àwa tá a jẹ́ àgbà, àwa tá a jẹ́ ọmọ ká kíyèsí, àwa tá a jẹ́ ọkọ, àwa tá a jẹ́ ìyàwó ká kíyèsí, kí a sì máa polongo ẹ̀ káàkiri àdúgbò wa ní mọ́sálásí wa, ká fi kọ́ àwọn ọmọ wa, àwọn ìyàwó wa, àwọn ọkọ wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn aládùúgbò. Eléyìí òun náà ni kókó ọ̀rọ̀ tá a fẹ́ bá wa sọ, ká tọrọ àforíjì k'Ọlọ́run bá lè kó forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ẹ̀yin ẹ̀sìn Ọlọ́run, ká páyọ̀ Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, ká mọ̀ pé ọ̀yá ìjọ kan ń bọ̀ tá à ń lọ bá Ọlọ́run, ká gbìyànjú láti lọ bá Ọlọ́run bá pẹ̀lú ojú rere. Àbí Ọlọ́run bàbá Allah, Ọlọ́run jẹ́ ká lè bá pàdé pẹ̀lú ojú rere, k'Ọlọ́run bá lè kọ́ yọ́nú sí wa. Lẹ́yìn náà, ọ̀rọ̀ tí a fẹ́ pé asákèsí gẹ́gẹ́ ẹni tó bá máa tó ń lọ láyé ní ọ̀sẹ̀ tá a wà yìí, òun náà ni wọ́n ń pè ní Yawmul Alami li Nusratil Aqsa. Òun náà ni pé ọjọ́ àgbáyé láti ran mọ́sálásí kẹta wa mùsùlùmí láti ran ní ọwọ́. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní 1969 ní August 21, ọ̀sẹ̀ rẹ̀ la wá wà yìí láti fi ṣèrántí. Òun náà ni pé ọ̀kan nínú àwọn ọ̀tá Islam wọ́n ń pè ní Michael Dance Rohan, ó lọ sun mọ́sálásí kẹta wa mùsùlùmí. Mọ́sálásí mẹ́ta ló tóbi jù lọ́dọ̀ àwọn mùsùlùmí. Mọ́sálásí àkọ́kọ́, mọ́sálásí Mọ́kà tá ń pè ní Kaaba. Mọ́sálásí ẹlẹ́ẹ̀kejì, mọ́sálásí Madina, mọ́sálásí Ànábì. Ẹlẹ́ẹ̀kẹta ní mọ́sálásí tó wà ní Palestine tá ń pè ní Aqsa, wọ́n gbà máa pè ní Jerusalem. Mọ́sálásí kẹta nù. Tó ìpé tá bá wo Súrátù Isra, Quran chapter 17, àyà àkọ́kọ́ ló ń sọ. Ńbẹ̀ ni Ọlọ́run bá mú Ànábì sìnrìn àjò alẹ́ lọ lásìkò Ànábì sálà tó wá gbàbẹ̀gùn sámà lọ. Òun náà mọ́sálásí ẹlẹ́ẹ̀kẹta, mọ́sálásí ọlọ́lá jù lórí ayé nu. Mọ́sálásí Mákà yẹn Tí yẹn bá kírun kan bẹ́, jímà ta kí, tí yẹn bá kí ń bẹ́, tí yẹn bá láǹfààní láti kí ń bẹ́, yóò gbà ládàgbà tí yẹn kí 100,000 jùmà, 100,000 jùmà, jùmà nígbà 100,000. Tí yẹn bá láǹfààní àti kí irun kan masásí ànábì, yóò gba 1,000, ẹgbẹ̀rún. Jímà tí wọ́n kí ní Saudi lẹ́ni ní Maka, gbogbo ẹni tó kí jímà ní Haram 100,000, gbogbo ẹni tó kí ní Madina 1,000. Masálẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí, ẹ bá kí jímà kan bẹ̀, yóò gba 500 dáadáa, 500. Kò wá sí orílẹ̀ ayé tí ìjọ ti lọ́lá tó àyè mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Mọ́sálásí wá rèé látara pé àwọn ọ̀tá Islam ní ẹjẹ gàbálẹ̀ àyíká yẹn lórí àwọn Israel, àwọn Yahudi, àwọn Zionist tí wọ́n ń sọ mùsùlùmí léṣe lẹ́ni wọ́n ti kíjí máa ń bẹ̀ struggle ní lílù, yíyìn nǹkan tajútajú sí, yíyìn bàmá tó tó bẹ́ẹ̀ mùsùlùmí ti gbìyànjú láti kíjí máa ń bẹ̀ náà. Lásìkò táwa ń sọ yìí ní 1969 ní August 21, bí n tó kù bí ọ̀túnla nísìn, òun náà ni wọ́n lọ sọ́nà sí tó dáríwó jọ́nà lọ inú àwọn ọ̀tá Islam. Àwọn Israeli dá gbogbo ẹ̀ntì yìí, ó sákò ń bẹ̀. Àwọn mùsùlùmí bẹ̀rẹ̀ sí paná. Láti gbà yẹn ní United Nations, UN, ni wọ́n á ti ya ọjọ́ yẹn sọ́tọ̀. Tó bá ti dàsìkò yẹn, ká máa rántí ìṣẹ̀lẹ̀ yẹn, ká sì máa sọ fáráyé àgàgà àyíká yẹn, pàtàkì ayé yẹn. Tẹ́ bá ti ń gbọ́ Palestine, Palestine, àwọn tí a ń bẹ ń bẹ tí a pọ̀ jù ní àna mùsùlùmí, àwọn kìsẹ́ náà ń bẹ ń bẹ, àwọn alárúbáwá, ṣùgbọ́n àwọn Yahudi, àwọn Zionist, àwọn ní wọ́n gbàlú mọ́ wọn lọ́wọ́ 1948 ni wọ́n lé wọn kó lé wọn ní jẹgàba lé ibẹ̀yẹn lórí. Mọ́sáàsì ẹ̀ sí pàtàkì, mọ́sáàsì àwa mùsùlùmí ni bí Mọ́kà, mọ́sáàsì Mọ́kà, mọ́sáàsì Mẹ́dínà sì jẹ́ mọ́sáàsì wa náà jẹ́ mọ́sáàsì wa. Lẹ́yìn náà ibẹ̀ la kọ́ ń kọjú sí kírun. Ìgbà tó lọ ń sèrun lọ́rọ̀ yẹn fún àná sàlám, ó ní àkọ́kọ́ kọjú náà mùsùlùmí tó ń kọjú sí kí wọ́n tó yí padà sí Ìkàábà. Lẹ́yìn náà ibẹ̀ ni Ànábì ṣèrìn àjò alẹ́ lọ láti Mọ́kà tọ́lọ́ ń ròyìn ẹ̀ láyàtà kí fún ẹ̀. Lẹ́yìn náà láì bẹ̀ láti gun sánmà lọ tó lọ gbàrún wákàtí 5 wá. Ibẹ̀ náà ló tún dé sí lálẹ́jọ́ kan kó tó tún wá padà sí Mọ́kà. Mọ́sálásí tún wá rèé tó bá di àlìkíámà bẹ̀lọ́ ti kó gbogbo ẹ̀dẹ́ yẹn jọ. Àyè yẹn àyè ńlá ni, wọ́n máa ń ṣèrántí ẹ̀, a máa ṣàdúà kọ́lọ̀ ọba àlìkíọlá kí ó dá àyè padà sọ́dọ̀ mùsùlùmí, kọ́lọ̀ ọba àlìkíọlá kó ràn mùsùlùmí ẹ̀ lọ́wọ́, kọ́lọ̀ ọba àlìkíọlá ọgbọ́n tí wọ́n jẹ́ ọ̀tá tí wọ́n jẹ́ káwọn mùsùlùmí ní àlàáfíà ń bẹ, kọ́lọ̀ ọba àlìkíọlá bá ní dásẹ̀ríà fún wọn. Gbogbo àdúrà tí a máa ń ṣe náà máa rántí ibẹ̀ yẹn, gbogbo ìgbà la máa rántí tó pa àwọn ọmọ ìyàwó náà wà níbẹ̀. Torí díẹ̀ àsìkò tá a wà, àsìkò tá a fi ń rántí àwọn àyè ni àwa bẹ Ọlọ́run ọba Allah fún gbogbo àgbáyé ọmọ ẹ̀dẹ́nìyàn. Ọlọ́run ọba bá ní fi ìfọ̀kànbalẹ̀ síbẹ̀, inú ìlú wa bá ní fi ìfọ̀kànbalẹ̀ síbẹ̀. Àwọn olórí wa bá lórí bàbá wa Buhari àti igbákejì bá ní dúró tí bá ní wà pẹ̀lú wọn, jẹ́ kí wọ́n ṣàṣeyọrí, bá ní fún wọn nílùú ìtò. Ìjọba míì tó ń bọ̀ tá tó fẹ́ dìbò 2023, Ọlọ́run kó sí rọrùn fún wa. Lẹ́yìn náà ìjọba state bá ní wà pẹ̀lú wọn, ìjọba ìbílẹ̀ bá ní wà pẹ̀lú wọn, ìjọba ẹnì kọ̀ọ̀kan wa náà ọlọ́mọṣẹ́ wà pẹ̀lú wa. Mọ́sálásí wa ọlọ́mọdé òtún mọ́jọ́ ọ̀dàrú, àwọn ọmọ wa bá ní wọ́n bá ní tọ́jú wọn, gbogbo ọmọ wa tí wọ́n ti kẹ́kọ̀ọ́ àkọ́yege ẹ̀dọ́kẹ́ tó kàwé Ọlọ́run balẹ̀ kọ́ lọ́ba ní ṣe dáadáa fún wọn. Àwọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́jọ́ wọn kákọ̀yege. Gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ìyàwó wa tí Ọlọ́run bá àlékẹ́ ọlá kí wọ́n dì sínú dì síkùn lọ́dún yẹn kí wọ́n sọ̀kalẹ̀ láyọ̀. Àwọn tí wọ́n wọ́n bá ní fún ọlọ́mọ rere, gbogbo àwọn afẹ́lọ́dọ̀ Ọlọ́run ló mọ́sá sí fún wa. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar.